Rahim Ibrahim.
Rahim Ibrahim, ọmọ ọdún mélòó ni ẹ́?
32 years.
32 years. Ọmọ bo ni ẹ́?
Ọmọ Ìjẹ̀bú-Òde ni mí.
School wo ló lọ?
TASUED University.
Ẹ́?
TASUED.
TASUED lọ. Ok, course wo ló read?
Biz admin.
Biz admin. Ìwádìí jẹ́ kó yé wa pé wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn pẹ̀lú àwọn boys, ẹ ti ń jalè, ẹ ti ń pa àwọn èèyàn lóríṣiríṣi.
Èmi ò ń jalè.
Kí ni ìwọ ṣe?
Èmi máa ń ṣiṣẹ́ ni.
Iṣẹ́ wo?
Hustler ni mí, máa ń ṣiṣẹ́ igi, iṣẹ́ kóso.
Ok, kí ni ó fà, kí ló mú ẹ wọnú cultist tẹ fi ń di team láti máa pa àwọn èèyàn? Because ẹnìkan jẹ́ kó yé wa nínú yín pé àwọn ti jọ pa àwọn èèyàn rí, àti ìwọ àti òun.
Mi ò tẹ̀lé wọn lọ pààyàn rí. Mi ò tẹ̀lé wọn lọ pààyàn rí.
O ò tẹ̀lé wọn lọ pààyàn rí?
Bẹ́ẹ̀ni, ẹ lè béèrè lọ́wọ́ wọn.
Ọgbọ́n, ta ló nínú àwọn wọ̀nyí tó lẹ ti jọ pa àwọn èèyàn rí? Àwọn méjèèjì lẹ ti jọ pa àwọn èèyàn rí. Ṣé o ti gbọ́? Ó sọ pé ẹ ti jọ, pé àwọn jọ lọ ní táwọn fi pa àwọn èèyàn. Òun lọ́lẹ́gbẹ̀ẹ́ yìí kì í ṣe wọ́n.
Mi ò tẹ̀lé wọn lọ pààyàn rí, ọ̀gá mi. Orúkọ mi ni Ibrahim Rahim. Mo ò tẹ̀lé wọn lọ pààyàn rí. Nǹkan tó ṣẹlẹ̀ ní tó fi mú èmi ni pé ọlá pé wọ́n pe ọmọ kan kó bá wọn gbé nǹkan wá. So ọmọ yẹn Wọ́n dà pé ìbọn, wọ́n kọ́ ọmọ yẹn bá wọn gbé ìbọn wá.
Kí ni wọ́n ní kó, kí ni yẹn?
Ìgbà tó máa dé.
Ó ní kó gbé wá fún wọ.
Fún òun, Bọ́lájí.
Ok, fún ẹni yìí.
So ìgbà tó máa dé, wọn ò bá òun ní around. So wọ́n wá, èèyàn tó wá bá ń lé, wọ́n wá béèrè rẹ̀ pé ta ló mọ̀ l'around. Pé òun béèrè BJ, wọ́n wá pé kò sí BJ l'around, pé IB lòun mọ̀. Wọ́n wá fún un ní nọ́mbà tèmi, wọ́n wá pè mí. Èmi wá lọ gba kíní yẹn lọ́wọ́ ọmọ yẹn. Nǹkan tó kó èmi sí.
Ìbọn mélòó?
Ẹ̀ẹ̀kan náà ni. Nǹkan tó kó èmi sí kíní yẹn.
Ṣé ìwọ mọ̀ pé ṣe bẹ́ẹ̀ jọ ń lo ìbọn yẹn ni?
A jọ lo ìbọn.
Ẹ jọ lo ìbọn. Ìwọ ò rí ìbọn lọ́wọ́ wọn rí?
Mi ò rí ìbọn lọ́wọ́ wọn rí.
Ẹ́?
Mi ò rí ìbọn lọ́wọ́ wọn rí.
O ò rí ìbọn lọ́wọ́ wọn rí?
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lo ti join ẹgbẹ́ òkùnkùn?
Mo join ẹgbẹ́ òkùnkùn láti 2018.
2018. But ẹni yìí sì, ó sì sọ pé àwọn jọ pààyàn ni, ìwọ dẹ̀ sọ pé ẹ jọ pààyàn rí.
Squad ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Squad ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá.
Squad ọ̀tọ̀ọ̀tọ̀ ni?
Mo ò tẹ̀lé lọ
Inú squad wo ni ìwọ wà?
Èmi àti
Àṣé ayé náà ni àbí?
Ẹyẹ lèmi.
Ẹyẹ ni ìwọ.
Bẹ́ẹ̀ni.
Kí lòun?
Ẹyẹ lòun náà.
Ẹyẹ lòun náà. Lẹ́jọ́ ń ṣe ẹgbẹ́ yẹn.
Ẹgbẹ́ yẹn, bẹ́ẹ̀ni.
Àwọn iṣẹ́ wo lẹ ti jọ ṣe papọ̀?
A jọ ṣiṣẹ́ kankan papọ̀, ọ̀gá mi. A jọ ṣiṣẹ́ kankan papọ̀.
Ẹ jọ ṣiṣẹ́ kankan papọ̀ rí?
Bẹ́ẹ̀ni. Nǹkan tèmi kọ́, tèmi fi wà involve ni nǹkan tí mo lọ gbà. Tí wọ́n ní kó wá gbé fún eléyìí, tèmi lọ gbà lọ́wọ́ ọmọ yẹn. Nǹkan tèmi fi involve nínú matter, nínú nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé wọ́n ò sọ nǹkan tó ní kó ọmọ yẹn gbé fún ẹ?
Wọ́n ò sọ fún mi, wọ́n kàn pè mí ni. Ìgbà tí mo wá dé ibẹ̀, mo wá rí pé ìbọn ni. Ọmọ yẹn kẹ́ ó kéré sí mi. Mo wá fi scope gbà lọ́wọ́ ọmọ yẹn pé, "À,